Kú ojúmọ́ o, ẹ̀yin ènìyàn mi. A kú ìsinmi ọjọ́ ìní, a dẹ̀ kú wìtìwìtì òjò yìí, á bá wa lára mu. Àmín. Èmi náà ni èmi ọ̀rẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, olólùfẹ́ yín. Orúkọ mi ò yí padà síbẹ̀. Èmi náà ni Tèmítọ́pẹ́ Adéọlá Ṣódípọ̀. Ìròyìn ni mo mú wá fún yín láti iléeṣẹ́ Fi Ògo Rẹ Hàn. Ẹ máa bá mi ká lọ. A rí ní ìlú Èkó yìí pé obìnrin kan wà tó bí ọmọkùnrin kan. Orúkọ ọmọkùnrin náà sì ń jẹ́ Abíọ́lá. Abíọ́lá ní àwọn ọ̀rẹ́ mẹ́ta kan, Súnkànmí, Gbénga àti Ṣèyí. Ní ìrìn àjò wọn, àwọn ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta yìí ti níyàwó, wọ́n sì ti bímọ. Ṣùgbọ́n Abíọ́lá kò tíì níyàwó, kò bímọ. Wọ́n sì jọ ń ṣiṣẹ́ kan náà tó jẹ́ pé iṣẹ́ gidi ni iṣẹ́ tó jọ ń ṣe. Ni àwọn ọ̀rẹ́ mẹ́ta yìí bá gbèrò pọ̀ ní pé kí ni nǹkan táwọn lè ṣe fún ọ̀rẹ́ àwọn tó jẹ́ Bíọ́lá tóun náà máa fi di aláyaláyé, tó máa bímọ, tó máa dàbí àwọn náà. Lọ́ bá gbéra, lọ́ bá lọ sọ́dọ̀ olùṣọ́ Ṣèyí. Lolùṣọ́ Ṣèyí bá sọ fún wọn wípé nǹkan tẹ́ lè ṣe fún ni wípé kẹ́ parọ́ pé ẹ níṣẹ́ ní ìlú Anambra. Lọ́ bá ṣàgbéra ní àárọ̀ ọjọ́ kejì, lọ́ bá lọ sọ bẹ́ẹ̀ fún un wípé Bíọ́lá, a níṣẹ́ ní ìlú Anambra, èní lèní dẹ̀ ní à ń lọ. Ló bá palẹ̀ mẹ́rù ẹ̀, ló bá lọ. Ìyá bá gbàdúrà fún un. Ìyá ẹ̀ bá sọ fún un pé má gbàgbé àdéhùn tó wà láàrin èmi àti ẹ. Ṣé ìyá ò sì mọ̀ pé àṣírí òun ti tú sí ọwọ́ àwọn ọ̀rẹ́? Nígbà tó dé ìlú Anambra, Bíọ́lá pàdé ọmọbìnrin kan, à ń porúkọ rẹ̀ ní Ìfẹ́ Olúwa. Ó kẹnu ìfẹ́ sí Ìfẹ́ Olúwa ní àkọ́kọ́ ayé rẹ̀ tó kọ́kọ́ máa kọnu sóbìnrin. Ó kọnu sí Ìfẹ́ Olúwa. Wọ́n bẹ̀rẹ̀ ìfẹ́ wọn lọ títí tí Ìfẹ́ Olúwa lóyún fún un. Wọ́n lò tó oṣù 8 ní ìlú Anambra títí tí tó fi rí pé ohun tóun táwọn fẹ́ ó ti wá sí ìmúṣẹ fáwọn. Wọ́n padà sí ìlú Èkó láti ṣàlàyé fún ìyá. Ìyá bá yarí. Ibi tí ìyá ti ń sáré lọ kó lọ gbé ohun tó fi ń ṣe ìbòjú fún ọmọ ẹ̀, bó ṣe kọlù ú nìyẹn, bí kinní yẹn ṣe dànù. Ìyá bá fi gbé ta, lọmọ bá sáré bẹ̀, bá mi kí ló ṣe yín? Ló bá ní èmi mo wà nídìí ọ̀rọ̀ rẹ̀ láti jẹ́ pé mi fẹ́ kó ní ìyàwó dípò pé ó máa bímọ. Ǹjẹ́ kí nìdí? Ó ní à, ní pé tó bá ní ìyàwó, ìyàwó ò ní jẹ́ kó rí tèmi rò dípò pé wọ́n máa tọ́jú mi. Gbogbo owó tó dẹ̀ ń fún mi ò ní lè máa fún mi mọ́. Ó máa ti di pé àwa bíi mẹ́ta sí mẹ́rin làjọ wọn máa pín owó. Làwọn ọ̀rẹ́ bá sọ pé màmá, ẹ wò ó, kò tiẹ̀ kò sí wàhálà mọ́. Ogun táwọn fẹ́ kó ṣẹ́, ó ti ṣẹ́ nítorí pé Ọlọ́run ti fi àṣírí yín hàn wá tipẹ́, a kò fẹ́ sọ̀rọ̀ ni. Ìrò àní rí ìròyìn jù báyìí lọ. Ẹ̀yin ìyá mi, ẹ jẹ́ ká ṣọ́ra wa. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jẹ́ ká gbìyànjú ohun rere fún àwọn ọmọ wa. Ẹ má jẹ́ ká ti torí pé àwọn ọmọ ń ṣàánú wa, ó ń fún wa lówó, ó ń tọ́jú wa, ká wá máa dí ọ̀nà ibì kan fún un ní pé kó má bàa rọ́nà lọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Àlàáfíà.